Jọ́ ẹ̀ kú bí 3 days.
Kò tí pẹ́ tó kú, kò tí pẹ́.
Kò tí pẹ́ tó kú tó wà.
Pẹ́ tó jàn. Tẹ́jẹ̀ ìfìjọba ẹ̀, tẹ́jẹ̀ ìfìjọba ẹ̀.
Ẹnu lẹ̀jẹ̀ ń gbà.
Ẹnu nínà.
Wo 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 tó ìṣàn sí mẹ́ẹ̀, ó ti rí. Ẹ̀ fans mẹ́ẹ̀ ti rí. Ó ṣe kú ní tó ìwọ̀n.
Wọ́n ti yọ, wọ́n ti yọ ló ká yìí náà.
Like tó bá yẹ kó kú gbọ̀ngàn ni gbogbo a máa ya.
Òkú 9 days tó ti kú. Kò lè rí báyìí, a máa jápa lè dúró báyìí.
Àwọn kápẹ́tà kọ́ lọ kàn ilé, àwọn kápẹ́tà lọ sáré lọ kàn.
Àwọn ilé ló máa dà kọ́ bu.
Wọ́n ti máa gbé rẹ̀ náà.
The blood is even fresh.
Very fresh. Ah, ọmọ ọyàn ti sunkún pa life o. Ọ̀gbẹ́ni eléhùn tó bá jókòó gangan ni gbogbo a máa lo nose cover ni. Oh get, ó máa rùn gidi. 9 days ago, 9 days ago, ó dẹ̀ fresh báyẹn. Ẹ̀yin fans mi, wọ́n ti ṣèkà fún Mohbad o. Wọ́n ti ṣèkà fún o. Ah, wo wo sórí rally yẹn a máa tún ṣe ni. Ọlọ́run. Ah, wọ́n pàmọ́lẹ̀ fún wa ni o. Kò sọ̀rọ̀. Ah, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ló ṣaṣọ ṣubú ni. Ah, wọ́n pàmọ́lẹ̀ ni o, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, wọ́n pa ni. Tó ìwà ẹ̀. Josh, ó mọ̀ wọ́n tí mo wò ni. Tó ìwà ẹ̀ kò pẹ́ tó bọ̀bọ̀ ìṣe kù gan, kò pẹ́ tó ṣe give up gan. Ah, ẹ̀jẹ̀ ló ah.
God. This thing na second day. Ó ṣe pé èmi ni.
Ẹ̀ na.
Ẹ̀jẹ̀ yìí ṣe pé mi. Ó jáporó, ó jáporó.
Ah, wàhálà ó jáporó.
Ó jáporó, ewu gbogbo ẹ̀jẹ̀ lórí pósí. Ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ kí ni ẹ̀jẹ̀ orí ẹ̀.
Pápẹ́ ó jáporó bẹ́ẹ̀, wàhálà ó jáporó bẹ́ẹ̀. Ó jáporó sẹ̀. Ó jáporó, Ọlọ́run pa ọwọ́ ẹ̀ jọ. Ó jáporó nìyà. Ẹ wò láti báyìí, ẹ wò láti báyìí. Ẹ máa mọ̀ kó jáporó ni, ẹ wò. Ah, apá ènìyàn náà.
Gbogbo àwọn kìíní ẹ̀ ṣe léṣe.
Ó jáporó.